Àjọ elétò ìdìbò ilẹ̀ wa Nàìjíríà ti ṣetán láti fi ìyà jẹ 200 èèyàn níye tí wọ́n ṣẹ̀ṣẹ̀ sí òfin ètò ìdìbò èyí tó wáyé kọjá nílẹ̀ wa Nàìjíríà o. Ẹgbẹ́ kan tí ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ń ké gbàjarè síta pé gómìnà Fintiri ti ń bá ọ̀gá àgbà àjọ elétò ìdìbò sọ̀rọ̀ láti kéde rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà o. Ẹgbẹ́ Ohanaeze Ndigbo tòun ti Ezeife ti rọ ilẹ̀ Gẹ̀ẹ́sì láti súnrakì kí wọ́n sì má fi ààyè sílẹ̀ kẹ́nikẹ́ni lò wọ́n tako Peter Obi o. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, aláṣẹ lórílẹ̀‐èdè Brazil ti rọ orílẹ̀‐èdè Amẹ́ríkà láti dẹ́kun ṣíṣe àtìlẹ́yìn fún ogun lórílẹ̀‐èdè Ukraine. Nínú ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá ní ikọ̀ Napoli ti ṣe ìlérí pé atamátàsé agbábọ́ọ̀lù Osimhen yóò padà sí orí pápá láti wákò pẹ̀lú ikọ̀ Hellas Verona láìpẹ́ o. Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 15 oṣù kẹrin ọdún 2023. Ìròyìn àgbáyé òun la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́ o. Àjọ elétò ìdìbò nílẹ̀ wa Nàìjíríà ti pé àwọn ṣetán láti fi ìyà jẹ ó kéré jù 200 níye èèyàn èyí tí wọ́n ṣẹ̀ sí òfin lákòókò tí ètò ìdìbò wáyé nílẹ̀ wa Nàìjíríà o. Wọ́n pé àjọ elétò ìdìbò torílẹ̀-èdè wa Nàìjíríà ló ti ń fi ìdí rẹ̀ hàn báyìí wípé àwọn kan èyí tí wọ́n hùwà èyí tó lòdì sí òfin pátápátá lákòókò tí ètò ìdìbò sípò ààrẹ wáyé tóun ti ipò gómìnà lọ́dún tí a wà yìí làwọn ṣetán láti fi ìyà jẹ o. Iléeṣẹ́ ọlọ́pàá torílẹ̀-èdè wa Nàìjíríà ló ti fi àwọn ìwé kankan ránṣẹ́ pẹ̀lú àwọn ẹ̀sùn bíi 50 níye lórí àwọn èèyàn tó tó 200 níye nílẹ̀ wa Nàìjíríà tí wọ́n hu ìwà kọlu òfin àjọ elétò ìdìbò. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà tó ń ti akọ̀wé fún àjọ elétò ìdìbò lórí ìròyìn nílẹ̀ wa Nàìjíríà, ìyẹn ọ̀gá Rótìmí Oyèkànmí, fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó hùwà ṣẹ̀ sí òfin náà òun ni àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà ṣetán láti fi ìyà jẹ. Lẹ́sẹ̀kẹsẹ̀ lọ̀gá ń sọ wípé àjọ elétò ìdìbò ti pa láṣẹ fún ikọ̀ èyí tí ń rí sí òfin tóun ti fífi ìyà jẹni nínú ti àjọ elétò ìdìbò náà kí wọ́n tètè gbé ìgbésẹ̀ èyí tó tọ́ lórí fífi ìyà tó tọ́ jẹ àwọn 200 níye èyí tí wọ́n ṣẹ̀ sófin nílẹ̀ wa Nàìjíríà lákòókò tètò ìdìbò wáyé o. Àwọn ẹgbẹ́ kan èyí tí ń jà fẹ́tọ̀ ọmọnìyàn nílẹ̀ wa Nàìjíríà, ìyẹn Civil Society Organization Center for Civil Rights and Social Justice CCRSJ, ti fìdí rẹ̀ múlẹ̀ báyìí lákòókò tí wọ́n ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ wípé níṣe ni gómìnà èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Zamfara tí ń gbìyànjú báyìí láti bẹ̀ sí ní máa bá ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà fún àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà sọ̀rọ̀ kí ó lè tètè kéde rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà o. Wọ́n pé àjọ ọ̀hún nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde ni wọ́n jẹ́ kó di mímọ̀ pé gómìnà Fintiri ló ti bẹ̀rẹ̀ sí ní bá ọ̀gá àgbà fún àjọ INEC sọ̀rọ̀ kó tètè kéde rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Adamawa o. Nínú ọ̀rọ̀ èyí tí ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún àjọ CSO ọ̀hún fi léde, Peter Ebam, ló ti ń jẹ́ kó di mímọ̀ o wípé gómìnà èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Adamawa ló ti bẹ̀rẹ̀ sí ní lọ́ọ́ máa wá ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí báyìí tóun ti àti ẹgbẹ́ òṣèlú rẹ̀ láti rí pé èsì ìdìbò sípò gómìnà tí yóò wáyé lẹ́ni gangan ló padà tẹ̀lé ìlànà ohun tó wù wọ́n láti tẹ̀lé o. Ó pé ẹgbẹ́ òṣèlú yìí ni wọ́n fẹ́ kí èsì ìdìbò náà kó padà gbé gómìnà Fintiri wọlé padà sórí ipò lẹ́lẹ́kejì. Ẹgbẹ́ ọ̀hún nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde ló ti bẹ̀rẹ̀ sí ní rọ ẹni tó jẹ́ alága fún ikọ̀ àjọ INEC láti rí pé wọn ò dáhùn tàbí tẹ̀lé ohun tí gómìnà Fintiri tí ó ń sọ lẹ́nu. Nínú ọ̀rọ̀ èyí tí Peter Ebam Tó kọ́kọ́ fi léde ló ti jẹ́ kó di mọ̀ wípé ẹni tí ó jẹ́ gómìnà Fintiri ló ti kọ́kọ́ bá ọ̀jọ̀gbọ́n Yakubu Mahmood sọ̀rọ̀ tẹ́lẹ̀ pé kí ó ṣe àyípadà àwọn tó gbà sẹ́nu iléeṣẹ́ ti àjọ INEC náà, àmọ́ tí ìyẹn kọ̀ ò. Nínú ọ̀rọ̀ èyí tí ẹgbẹ́ ọ̀hún tún wá padà fi léde níbẹ̀ ló ti ń ṣàlàyé wípé gómìnà Fintiri ó ti gbówó tùlùtùlù ńlá kan kalẹ̀ fẹ́ni tí ó jẹ́ adarí fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò ní ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn Adamawa, láti pé wọ́n tètè wo ojútùú kí wọ́n lè tètè kéde rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà èyí tí yóò wáyé lé nínú àtúndì ètò ìdìbò tí yóò wáyé lónìí o. Ẹgbẹ́ Ohanaeze Ndigbo tòun ti Ezeife ló ti bẹ̀rẹ̀ sí ní ránṣẹ́ báyìí sí ilẹ̀ Gẹ̀ẹ́sì láti rí pé wọn ò jẹ́ ohun èlò fún àwọn olóṣèlú tàbí àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá láti bà orúkọ Peter Obi jẹ́. Ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà nínú ẹgbẹ́ Ohanaeze Ndigbo, ìyẹn Damian Okeke Ogene, òun ló fọ̀rọ̀ òun léde wípé níṣe ní ilẹ̀ Gẹ̀ẹ́sì ni wọ́n ń gbọ́rọ̀ sí àwọn ọ̀kan lẹ́nu láti tàbùkù bá Peter Obi lẹ́yìn tí ètò ìdìbò ti wáyé ní ọjọ́ 25 oṣù kejì ọdún tàwa yìí o. Wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé bí wọ́n ti ṣe dá Peter Obi dúró ní ilẹ̀ Gẹ̀ẹ́sì ó jẹ́ ìwà èyí tó tàbùkù báni púpọ̀ púpọ̀. Wọ́n sì tẹ̀ wájú wípé àwọn sì mọ̀ wípé àwọn kan èyí tí ó jẹ́ lẹ́nu lẹ́rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọn ò fẹ́ kí Peter Obi kó padà béèrè fún ohun tó jẹ́ tirẹ̀, òun gan ni wọ́n ń lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ náà láti dá kinní ọ̀hún ró fún un. Nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde ló ti ń jẹ́ kó di mímọ̀ wípé Lai Mohammed lẹ́ni àkọ́kọ́ èyí tí ó kọ́ fi ẹ̀sùn tí ò tọ̀nà kan Peter Obi tóun ti dátì. Wọ́n sì tẹ̀síwájú nínú ọ̀rọ̀ èyí tí wọ́n sọ wípé èyí ó ya lẹ́nu púpọ̀ púpọ̀ wípé ilẹ̀ Gẹ̀ẹ́sì lè máa wá ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí láti wá ẹ̀sùn èyí tí kì í ṣe ti Peter Obi sí lẹ́sẹ̀ o. Ẹni tó tún wá jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ kan lápá gúúsù ìlà oòrùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Chukwuemeka Ezeife láti ìpínlẹ̀ Adamawa, òun náà bẹ̀rẹ̀ sí ní sọ fún ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì wípé ìwà tó wù ó kù díẹ̀ káàtó. Níbẹ̀ ló ti ń jẹ́ kó di mímọ̀ fún wọn kí wọ́n tètè yẹra fún gbígba àwọn tó jẹ́ lẹ́nu lọ́rọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà láàyè láti lù wọ́n tàbùkù Peter Obi o. Ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ èyí tí òun náà sọ fún ilẹ̀ Gẹ̀ẹ́sì ló ti ń jẹ́ kó di mímọ̀ wípé wọn ò gbọdọ̀ sọ pé wọn ò mọ Peter Obi látàrí pé lọ́pọ̀lọpọ̀ ìgbà ló máa ń wá sí ilẹ̀ Gẹ̀ẹ́sì o. Ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n bọ́ta báyìí tí wọ́n sì kọ̀ láti bọ́ta láti bẹ̀rẹ̀ sí ní wá dìbò ní ìpínlẹ̀ Rivers o. Ìròyìn ti léde wípé bí àtúndìbò ti ṣe ń wáyé ní ìpínlẹ̀ Rivers lọ́wọ́lọ́wọ́ fún àwọn aṣojú-ṣòfin ní ìpínlẹ̀ ọ̀hún ló jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ ará ìlú ni wọ́n kọ̀ láti bọ́ta láti lọ rèé dìbò níbẹ̀. Wọ́n pé láwọn ẹkùn ìdìbò bíi yúnìtì kìíní, ìkejì, ìkẹta, kẹrin, ìkarùn tó fi dórí ẹlẹ́ẹ̀kẹfà ní wọ́ọ̀dù karùn-ún ni wọ́n ṣe àkíyèsí bó tilẹ̀ jẹ́ wípé àwọn òṣìṣẹ́ àjọ INEC ló ti wà ní ìkàlẹ̀ láti aago 8:30 àárọ̀. Síbẹ̀síbẹ̀ ẹnikẹ́ni ò tí ì bọ́ta láti lè wá dìbò títí di aago 11 àárọ̀ o. Ìròyìn fi léde pé kódà ní ẹkùn ìdìbò bíi 33 tóun ti 34 àti 35 tó fi dórí 36, 37 àti 98 níye wípé àwọn èèyàn kọ̀ láti bọ́ta rí wá lọ dìbò níbẹ̀ o. Ọ̀rọ̀ ìròyìn náà fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn òṣìṣẹ́ àjọ NSCDC náà wà ní sẹpẹ́ láti rí pé ètò ìdìbò ní ìpínlẹ̀ Rivers ló lọ ní ìrọ̀wọ́ ìrọsẹ̀. Ìròyìn ọ̀hún tẹ̀wájú pé ẹni tó jẹ́ ọ̀gá àgbà kan èyí tí ó ń mójútó ètò ìdìbò ní ìpínlẹ̀ Rivers, ìyẹn James R. Ibibia, òun náà fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹkùn ìdìbò èyí tí òun wà, ìyẹn Unit 44 Ward 5, ló jẹ́ pé àwọn èèyàn kọ̀ láti bọ́ta ládìbò bó tilẹ̀ jẹ́ pé àwọn ti wà ń bẹ̀ ó ṣe díẹ̀ níye. Àwọn ará ìlú èyí tó ń padà wá báwọn oníròyìn sọ̀rọ̀ ló ń jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn kọ̀ láti bọ́ta látàrí bí àwọn ò ti ṣe ní ìfọkàntán nínú ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà lẹ́yìn tí ètò ìdìbò ti wáyé tẹ́lẹ̀tẹ́lẹ̀ o.
Wàhálà ti bẹ́lẹ̀ báyìí ní ìjọba Isu èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Imo lákòókò táwọn ọmọ gọ̀fẹ́ bọ́ta lọ́jọ́ Sátidé lẹ́ni ní ìgbà táwọn èèyàn ń ṣe àtúndì ìdìbò ní agbègbè Umaruze Amandugba èyí tí ń bẹ ní ìjọba ìbílẹ̀ Usu ní ìpínlẹ̀ Imo. Wọ́n pé èyí ló wáyé ní dédé ọwọ́ àárọ̀ lákòókò tí àwọn àjọ INEC ń bọ́ta kí wọ́n bẹ̀rẹ̀ sí ní rí pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní dìbò ní àwọn àdó kan èyí tí wọ́n jẹ́ ọmọ gọ̀fẹ́ bọ́ta ń bẹ̀ tí wọ́n sì tó bíi márùn-ún níye níbẹ̀ ló ti lọ padà lọ bí àpótí ìdìbò gbé o. Ìròyìn èyí tó fi ìdí rẹ̀ múlẹ̀ ló ṣàlàyé sí síwájú wípé àwọn ará ìlú ni wọ́n ti kọ́kọ́ ṣàkíyèsí pé mọ́tò ọkọ̀ àwọn tó jẹ́ òṣìṣẹ́ elétò ààbò ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yí àdúgbò ọ̀hún ká, àmọ́ síbẹ̀síbẹ̀ níṣe ni àwọn tó jẹ́ ọmọ gọ̀fẹ́ wọ ìlú ọ̀hún wá láti wá dá rúgùdù sílẹ̀. Wọ́n pé àpótí ìdìbò níbẹ̀ òun ló padà gbé lọ tẹ́nikẹ́ni ò sì dá wọn lọ́wọ́ kọ́ lákòókò tí ìṣẹ̀lẹ̀ ń wáyé o. Ikọ̀ fìjìláńtẹ́ èyí tó wà ní ìpínlẹ̀ Niger ló ti gbẹ̀mí lẹ́nu àwọn tí wọ́n ń da ìlú rú, ìyẹn àwọn tí ó jẹ́ kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá bíi 50 nìyí bẹ́ẹ̀. Ikọ̀ fìjìláńtẹ́ èyí tó ń bẹ ní ìlú Ibi ní ìjọba ìbílẹ̀ Mashegu ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ báyìí pé bó tilẹ̀ jẹ́ wípé àwọn sọ ọmọ ẹgbẹ́ àwọn bíi méjì nù, àwọn ti gba ẹ̀mí lẹ́nu àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá èyí tí ń jínigbé bẹ́ẹ̀ sì rí ti ń pa ní lẹ́kúnjayé ní agbègbè ìpínlẹ̀ Niger. Ìròyìn ọ̀hún fi ìdí rẹ̀ múlẹ̀ báyìí wípé lákọ̀ọ́kọ́ àwọn ajínigbé ọ̀hún ni wọ́n kọ́ ya wọ ìlú Magashu níbi tí wọ́n ti lọ rí jí èèyàn bíi 12 gbé níbẹ̀ o. Ìròyìn èyí tó fi ìdí rẹ̀ múlẹ̀ ṣàlàyé pé fún odidi ọjọ́ 4 gbáko ni àwọn tí wọ́n jí gbé wà lò lọ́dọ̀ àwọn ajínigbé kó di pé àwọn ikọ̀ ọlọ́dẹ náà bọ́ sínú igbó láti lọ rí gbà wọ́n sílẹ̀. Ìròyìn èyí tó fi ìdí rẹ̀ múlẹ̀ ṣàlàyé wípé lára àwọn 12 èyí tí wọ́n jí gbé, 9 níye ni wọ́n bá ìṣẹ̀lẹ̀ náà lọ, àmọ́ 3 ń bẹ̀ ni wọ́n padà sí ìlú. Wọ́n pé ikọ̀ fìjìláńtẹ́ èyí tí wọ́n lọ rí jagun náà, méjì lára wọn làwọn náà jọ lọ́rùn nípè, àmọ́ ikọ̀ fìjìláńtẹ́ náà wọ́n ṣàlàyé fáwọn oníròyìn wípé níṣe ni àwọn padà gbẹ̀mí lẹ́nu àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá náà èyí tó tó bíi 50 níye lákòókò táwọn lọ rí wọ̀yá àjà pẹ̀lú wọn nínú igbó èyí tí wọ́n wà. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, ààrẹ lórílẹ̀‐èdè Brazil ti fi ìdí rẹ̀ múlẹ̀ báyìí pé ó yẹ kí orílẹ̀‐èdè Amẹ́ríkà tètè dẹ́kun bíbẹ̀rẹ̀ sí ní sọ fún àwọn ilẹ̀ Ukraine tòun ti Russia láti má rè jà. Ààrẹ orílẹ̀-èdè Brazil náà ló sọ̀rọ̀ ń jáde ní ọjọ́ Sátidé lákòókò èyí tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ wípé ó yẹ kí ìjọba lórílẹ̀-èdè Russia tòun ti Ukraine bẹ̀rẹ̀ sí ní fọwọ́sowọ́pọ̀ kí ìjọba èyí tó dán mọ́rán kó lè wà láàrin wọn o. Ààrẹ lórílẹ̀-èdè náà, ìyẹn Luiz Inácio Lula, ló fọ̀rọ̀ ń léde wípé orílẹ̀-èdè Brazil làwọn wà fún ìdàgbàsókè àti ìṣọ̀kan èyí tó gbópọn jùlọ. Nínú ọ̀rọ̀ èyí tó fi léde lákòókò tí ó ń sọ̀rọ̀ ní ilẹ̀ China ló pé òun ṣetán báyìí láti tẹ̀ kó tó lọ sí ilẹ̀ United Arab Emirates láti lọ́ọ́ rèé ṣe ìpàdé èyí tó gbópọn ń bẹ̀ lórí àlàáfíà èyí tó yege. Ó pé kódà òun ṣetán láti pàdé ààrẹ Sheikh Mohammed bin Zayed èyí tí ó ṣeé ṣe káwọn padà jókòó ṣe ìpàdé èyí tó lọ rí ń bẹ̀rẹ̀. Lákòókò èyí tó wá ń sọ̀rọ̀ ọ̀hún ló gba ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà lámọ̀ràn láti pé àlàáfíà èyí tó tọ́ ló wà láàrin orílẹ̀-èdè Russia àti Ukraine láìpẹ́ jọjọ. Akọ́nimọ̀ọ́gbá ní ikọ̀ Napoli, ìyẹn Luciano Spalletti, ló ti fìdí rẹ̀ múlẹ̀ báyìí pé agbábọ́ọ̀lù atamátàsé ni Victor Osimhen òun ni ò ní pẹ́ padà bọ̀ sípò wá sórí pápá láti lọ́ọ́ rí kojú ikọ̀ míì, ìyẹn Hellas Verona. Osimhen la gbọ́ wípé ó ṣèṣe lákòókò èyí tí ń gbá bọ́ọ̀lù fórílẹ̀-èdè wa Nàìjíríà o. Agbábọ́ọ̀lù Osimhen ló jẹ́ wípé kò láǹfààní láti gbá ìdíje bíi mẹ́ta èyí tí ikọ̀ Napoli gbá níbẹ̀. Agbábọ́ọ̀lù Osimhen ní ojú ọmọ ọdún 24 lọ, àmọ́ kò láǹfààní láti gbá odidi ìdíje bíi mẹ́ta fún ikọ̀ rẹ̀ látàrí bó ti ṣe farapa lórí pápá tẹ́lẹ̀ o. Spalletti nínú ọ̀rọ̀ èyí tí ó fi léde tó sì ń ṣàlàyé ilé rẹ̀ fáwọn oníròyìn ló ti pé kí àwọn èèyàn sì lọ fọkàn balẹ̀.
Tó pé ó dá òun lójú gbangba wálíà wípé agbábọ́ọ̀lù Victor Osimhen ò ní padà bọ̀ sípò lórí pápá. Ó pé ó dá òun lójú wípé àwọn ti bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ èyí tó tọ̀nà, kódà òun ti bá dókítà rẹ̀ sọ̀rọ̀ tó sì ń jẹ́ kó di mímọ̀ fóun pé agbábọ́ọ̀lù yìí ló ti takùngbọ̀, bẹ́ẹ̀ kò ní pẹ́ padà sórí pápá láìpẹ́ láì jìnnà nínú ìdíje èyí tí ń bọ̀ lọ́nà o. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tí a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ipò YouTube àti Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú ìròyìn ọ̀hún lẹ́ẹ̀kan sí i. Àjọ elétò ìdìbò nílẹ̀ wa Nàìjíríà ti ṣetán àti fi ìyà jẹ 200 èèyàn níye tí wọ́n ṣẹ̀ sí òfin ìdìbò tó wáyé kọjá o. Ẹgbẹ́ kan tí ń jà fẹ́tọ̀ ọmọnìyàn ti ké gbàjarè síta pé gómìnà Fintiri ti ń bá ọ̀gá àgbà àjọ elétò ìdìbò nílẹ̀ wa sọ̀rọ̀ kó lè tètè kéde rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà o. Ẹgbẹ́ Ohanaeze Ndigbo tó ti Ezeife ti rọ ilẹ̀ Gẹ̀ẹ́sì láti súnra kì kí wọ́n sì má fàyè sílẹ̀ fẹ́nikẹ́ni láti lò wọ́n tàbùkù Peter Obi. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè láti mú wá fún yín bẹ́ẹ̀ pé aláṣẹ lórílẹ̀‐èdè Brazil ti rọ orílẹ̀‐èdè Amẹ́ríkà láti dẹ́kun ṣíṣe àtìlẹ́yìn fún ogun lórílẹ̀‐èdè Ukraine. Nínú ìròyìn eré ìdárayá, àmúwá fún yín bẹ́ẹ̀ wípé akọ́nimọ̀ọ́gbá ni ìyẹn tí ikọ̀ Napoli ti ṣèlérí wípé atamátàsé agbábọ́ọ̀lù Osimhen ni yóò tó padà bọ̀ sípò wá sórí pápá o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló kọ tèmi tí dìgbà míì, òun rè làásùn o.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.